TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé lágbà nínú ilé yìí. Mo kí wa pa kú dédé àsìkò yìí, àsìkò gbójú ọjọ́ ti rí. Ẹ̀dẹ̀ òdùn bí o, bóun ló ti rí lọ́dọ̀ ti yín? Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹjá jẹjẹ gbádùn ètò ọ̀rọ̀ tó ń lọ tòní láti ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn. Ojú tẹ fi ń wò mí ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ mi, etí náà ò ní di lágbára Ọlọ́run Ọba. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, ẹ kú dédé àsìkò tí a wà yìí. Lórí ìkànnì BGI TV làwa wà lórí YouTube, a sì wà lórí ìkànnì Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ lórí Facebook, a wà lórí gbàgede ìmọ̀_22 lórí Instagram. Bákan náà ni pé à ń jẹ́ Bàbá Gbàgede Ìmọ̀ lórí TikTok àti bàbá gbàgede ìmọ̀_2 lórí TikTok Lite. Ẹ follow wa ní gbogbo àwọn àyè tá a sọ yìí, kẹ́ ẹ sì máa subscribe sórí YouTube channel wa. Ojú tẹ fi ń wò mí ò ní fọ́ o, etí tẹ sì fi ń gbọ́ mi ò ní di. Ní pápápá, láì mú bókò lọ́lé olóró, ká má sọ léyà, ká má sọ dìlé pẹ́ lónìí. Mi ò ní fẹ́ gbà wá lásìkò, ká ṣe ní pápápá bíi tí wọ́n ṣe nílẹ̀ pápá. Láàárọ̀ yìí, lórí ọ̀rọ̀ tó lọ láàárọ̀ yìí, mi ò tiẹ̀ mọ ibi tí mo ti lè bẹ̀rẹ̀. Àmọ́ látọ̀dọ̀ àwọn Fúlàní sí àwa ọmọ Nàìjíríà, oríṣiríṣi oríṣiríṣiríṣi ló ń ṣẹlẹ̀ léléyìí tó jẹ́ pé gbogbo ọmọ Nàìjíríà báyìí ti wá gbà pé kò sí àní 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 àní, àfi kóníkálùkù pín ní solution. Everybody tẹ́lẹ̀, àwa kan tá à ń sọ, wọ́n stigmatize wa, pàápàá jùlọ ẹni tí ó kọ́kọ́ forward, tó kọ́ front. Wọ́n halẹ̀ mọ́ títí kò sì tún tán fi pa tán Olóyè Sunday Igboho, àfi ká pa, àfi ká bẹ́ lórí, àfi ká. Ọlọ́run ò fún wọn mú. Ọmọkùnrin náà panumọ́ ń wò, ṣùgbọ́n ó jẹ́ ká mọ̀ pé kò sọ̀rọ̀ ń bẹ́ o, no going back. At the end of the day sí, kódà àwọn tá a rò pọ̀n rule wa, tẹ́ ẹ bá wo kúlẹ̀kúlẹ̀kúlẹ̀ wọn nínú wọn lọ́hùn, láwọn tí wọn kì í ṣe Fúlàní o, wọn àwọn gan ti ń mọ̀ pé the only option tó kù ò ní ká pín, kó ní kálukú kó dọ́mú yẹn gbé. Everybody knows that is does it. Why? Gbogbo tí wọ́n ń pè ní ethnic bigotry, ó ti wá lọ gan láàrin Nigerians. Hatred yẹn develop every day ni. Fúlàní sì, mo rí fídíò Tòrùjí láàárọ̀ yìí tó sọ pé gbogbo Haúsá lòun máa pa tán pátápátá. Ó nítorí wọ́n pa àwọn Fúlàní àwọn, wọ́n dẹ̀ pa àwọn màálù àwọn Haúsá sí Fúlàní. Bẹ́ẹ̀ náà ni Yíbò sí Yorùbá, bẹ́ẹ̀ náà ni Fúlàní sí Yorùbá. Ìkórìíra yẹn ti wá pọ̀ gan. To aggravate the case, border wa wá wà porous ní north, àwọn Fúlàní yẹn wá rọ wọlé tíkẹ́tíkẹ́ tíkẹ́tíkẹ́. Tí n bá ṣò fídíò kan fún yín, ẹ má yẹ kẹ́rù bá yín lé o, mi ì dẹ́rù bá yín o, àmọ́ mo fẹ́ fi yé wa pé Nàìjíríà ni wọ́n wà. Ànídí tí wọ́n fi tí ì rí gbogbo wọn pa, ìyẹn àwọn Fúlàní yìí, kò ju pé ajá wọn lẹ́ni lẹ́yìn tó ń pọ̀ bọ̀.
Tẹ́ bá dẹ̀ wo presidency dáadáa, ó dà pó sì ní kòkò kan tí àwọn Fúlàní dún mọ́ president wa, tó fi di pé wọ́n tú àwọn agbófinró wálẹ̀ kan ṣiṣẹ́ bó ṣe yẹ kán ṣe. Mo ka ọ̀rọ̀ kan lánàá pé tíjọba ò bá tú àwálẹ̀ ká wá bá wọ Tùrùjì, ìwọ náà wá bá wa níbi tá a wà. Statement yẹn ní mínì tí àwọn army bá lè máa sọ pé tíjọba ò bá tú wálẹ̀ ká wá bá ẹbí tó wà, definitely ó dàbí ipò sì ní level táwọn army wa lè operate dé, ló sì ṣe ń fún àwọn Fúlàní yẹn láyé jẹ́ kan operate bó ṣe wù wọ́n. Wọ́n wá ń wọlé, wọ́n wọlé gidi sí Nàìjíríà sìn practically, and I don't think I will be wrong láti sọ pé Fúlàní ló kù tó rule Nàìjíríà sí. Kì wá ṣe Fúlàní wa o, àwọn Fúlàní tó ń wọlé yẹn, I mean herdsmen. Ó dà páwọn ló kù tó ń rule Nàìjíríà sí. Ntọ́ bá fẹ́ náà ṣe ń sìn, wọ́n bá kàn feel like pé ok, ẹ jẹ́ ká fi ṣọlá, ká kàn wọ school kan, ká lọ pa wọ́n, wọ́n á dẹ̀ wọ́ bẹ̀ lọ, wọ́n á lọ pa wọ́n, á dẹ̀ free, á dẹ̀ máa lọ, tí ó sì ń tó fẹ́ ṣẹlẹ̀. Wọ́n kàn lè rò lọ́kàn wọn pé ẹ jẹ́ ká lọ pa àwọn ará àdúgbò kan, wọ́n á dẹ̀ lọ bẹ̀, wọ́n á dẹ̀ pa wọ́n, wọ́n á dẹ̀ máa lọ free. Àbí gbogbo tá a ti ń pariwo láti jọjọ́ yìí, kí ló ṣẹlẹ̀ sí wọn? Wọ́n túbọ̀ ń pọ̀ sí ni, wọ́n túbọ̀ ń ya wèrè sí lójoojúmọ́ ni. Eléyìí ni mo rò kó fà á tí ó fi jẹ́ pé àwọn elite yẹn náà ti ń yí padà díẹ̀díẹ̀ sí. Àwọn tí wọ́n ń tako gbogbo àwọn tó ń sọ̀rọ̀ Yorùbá Nation tẹ́lẹ̀, kò ní yà mí lẹ́nu tí mo wá rí fídíò táwọn náà ti wá fi style style bí wọn ò tiẹ̀ go straight tọ́ go straight, tẹ́rù sì ń bá wọn láti padà síbi tá a wà tí wọn ò fẹ́ go straight bẹ́ẹ̀. Àti wá rí i pé nísìn àwọn náà ti rí i pé kò sí solution mọ́. Màá play fídíò ẹnìkan fún wa tẹ́ ẹ mọ̀ dáadáa, kò tí ì yá. Ẹ jẹ́ ṣì yanjú ti Fúlàní iná. Everybody now knows. Ifá àwọn kan wà tó jẹ́ pé láyé ní ìrótì tẹ́jẹ́ ta bá sọ fún wọn ọ̀rọ̀ àfi ká pín ní solution, wọ́n máa sọ fún yín pé no, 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 ẹ má máa sọ bẹ́ẹ̀ yẹn mọ́. Ìdá kó jẹ́ pé kọ́ńkàn restructure Nàìjíríà ni, Nàìjíríà will still be okay, one Nigeria ni. Màá kàn rẹ́rìn. Restructuring tèmi follow for almost many years, but nígbà tí mo rí pé it is imperative for this thing to be shared ni, kò ń ṣe bọ́yọ̀rọ̀ regional bí nǹkan regional go lè work mọ́. Gone are the days of regional government. Wàláì, tó bá ṣe regional, kò ní yàtọ̀ sí pé bá ṣe ṣe jọ wà yìí, torí pé ìran tó fẹ́ jẹ gàba sì máa free láti máa wọ region wá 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 ṣe tó wù wọ́n. A situation whereby everybody is recognized as a country on its own. Yes, ó bá tẹ̀ fẹ́ bá wa gbé rárá, wà á tẹ̀lé rules and regulation wa ni, wà á tẹ̀lé constitution wa ni, and tó bá ti lòdì sófin, òfin á mú ẹ lẹ́sẹ̀kẹsẹ̀. It is then there can be solution. Then to aggravate our case, a rí ọmọ Fúlàní tó wá rule wa for 8 years, tó tún wá fi epo Nàìjíríà tó fi kówó, tó fi yáwó. Wọ́n ló di 2048 ká tó free lọ́wọ́ Fúlàní, lọ́wọ́ àwọn tí wọ́n ta epo wa fún up front lọ́dún 2048. Ìjọba tó dẹ̀ wà lóde gbọ́, tó bá jóòtọ́ ni lóòótọ́ lóòótọ́, kí níjọba ìṣe sí owó tíjọba tàná yẹn wá gbà, kí ló fi ṣe? Ṣe bá rẹ̀ lè mẹ́fẹ́ lè kó yẹn? Ṣe bá rẹ̀ làwọn tó kù tọ́jọ́ ṣèjọba kó? Mo rí fídíò kan lẹ́ni lọ́dọ̀ ordinary president. Máa yẹn sọ pé àwọn tó jí owó Nàìjíríà kojú, ó ní northerners ni wọ́n. Mo kàn rọra rí capture, mo kàn rọra rí ọ̀rọ̀ yẹn kékeré, ọ̀rọ̀ bíi seconds ni. Ó láwọn tó jí owó Nàìjíríà kojú, ó ní northerners ni wọ́n. Ó ní then other race Tó jí owó Nàìjíríà kó, ó ló lọ́wọ́ northerner nú kan tó lè kó bẹ́ẹ̀. Ó ní because there is nobody to prosecute them. Ẹ jọ, látijọ́ tí wọ́n ti ń gbé owó wa, ẹni mélòó la gbọ́ pọ́n prosecute to the extent that pé ó ṣẹ̀wọ̀n gbére tàbí kan execute ẹ̀ rí? Àwọn tó fún lẹ́wọ̀n nù wọn gan, wọn lọ́dún kan tó fi padà, wọn lu ọdún kan tó fi já wọn lẹ̀. Wọ́n ti mọ̀ páwọn lè ṣàṣegbé. Nígbà ọmọ Fúlàní fi owó Nàìjíríà, ohun ìmúṣọrọ̀ wa, tó lọ fi ṣonídùúró fún loan tó gbà, loan ọ̀hún, ẹbí pé ń bo ló wà, ẹbí pé kí ló fowó yẹn ṣe. Orí burúkú bẹ̀rẹ̀ sí ní bá Nàìjíríà látara yára, látara Buhari ni. Látìjọba Buhari ló ti bẹ̀rẹ̀ wèrè wèrè tá a wà nú ẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Orí burúkú tí Nàìjíríà ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, economy hardship tí Nàìjíríà wà nú ẹ̀ yìí, it started from Buhari's regime. Ìkan ti lọ, austerity measure ti lọ, àti wá solution sí díẹ̀ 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 díẹ̀. Nígbà tí Buhari dé, ee, ó kàn yàda gbogbo ẹ̀rù pátápátá, ó fọ́ lójú. Ó ń re o. Tinubu náà dẹ́ẹ̀dì, ìyẹn follow suit. Kí ni kò ṣe? Tá a bá wà lọ́wọ́ àbọ̀ àfẹ̀síkóhùn náà máa sign kankan pẹ̀lú àwọn Fúlàní yẹn, because I don't see any willingness lára bàbá yẹn pé wọ́n fẹ́ curb insecurity, wọ́n ṣetán láti mú àwọn Fúlàní. I don't see any activities tó jọ mọ́. Instead, àwọn Fúlàní ṣe tó wù wọ́n ni. Lẹ́nu ọjọ́ mẹ́ta láwọn doctors lọ sí strike nítorí Alhaja Ganiya àti Abdulmugni tó jọ gbé. Kí ló wá ṣẹlẹ̀ sí lẹ́yìn yẹn? Kí Nàìjíríà gọọmẹ̀ntì ṣe sí? Wọn ní kápá láti gbà wọ́n lẹ̀ ní. Kí náà ṣe sí látijọ́ náà? I don't care attitude ló kù sí. Everybody is doing I don't care thing. So the best thing is, ẹ jẹ́ kó oníkálukú máa bá tiẹ̀ lọ. Ẹ jẹ́ fídíò yìí hàn wá kẹ́ ẹ wo báwọn Fúlàní yẹn ṣe tó. Kódà wọ́n tún ní commandant tó fún wọn ní instruction, tó fún wọn ní instruction, tó ń kí wọ́n láyà pé jihad ni o, ẹnikẹ́ni tẹ́ bá ti destroy wọn, tẹ́ bá ti pa wọ́n dànù, àlùjọ náà ní tòṣòṣe. Wọ́n claim pé mùsùlùmí làwọn, bẹ́ẹ̀ táwa mùsùlùmí mọ̀ pé wọ́n ń ṣe Muslim, torí nǹkan ṣe yóò sí inú Islam. Àwọn ẹ̀kọ́ kan wà tí wọ́n ń gbọ́, irú ẹ̀kọ́ yẹn làwọn Boko Haram náà gbọ́. Then àwọn kan wà behind them tí wọ́n sponsor wọn látòkèrè àti within Nigeria. Ìtò túbọ̀ fún, kódà wọ́n recruit wọn sí ni. Ẹ jẹ́ wo fídíò yẹn, mọ́ bọ̀.
Roodani Allah e nulaaɗo ɓe mum. Nenno laarati ko tedduɗo, nenno heeferɓe koyi ɗo ɓe hoyni heeferɓe, kamɓe sahabaɓe e famɗude jateɗe woɓɓe maɓɓe fu daabaji ndurat kono joɓe fe heeferɓe joom ɓe garat ɓe mbaran ɓe wuɗo jam ñalla waalo.
Ṣé ẹ rí ọmọ wò, ẹ wo bọ́n ṣe tó. Àwọn tó tẹ̀ tún wọlé láì léyìí o, tó ṣẹ̀ tún wọ Nàìjíríà special. Ẹ̀yin tẹ́ ẹ bá gbọ́ Fulfulde, Fulfulde lẹ́ni yẹn sọ throughout. Màmá ọmọ filẹ̀ fẹ́yìn tẹ́ ẹ bá gbọ́ Fulfulde, tẹ́ ẹ gbọ́ Fúlàní wọn tó ń sọ. Ìyá kẹsẹ̀ ẹ̀ tí ìwọ̀ gbọ́ Fúlàní wa, irọ́ tí mo tún palẹ̀ léyìí, tẹ́tí gbọ́ ń tó ń sọ. Instruction ló fún wọn pé tẹ́ bá ti débẹ̀, bíkíbi tẹ́ bá ti lọ, tẹ́ bá pa wọ́n dànù, tẹ́ bá ṣe kinní kan, ẹ free, àlùjọ náà lẹ lọ́sọ̀ọ̀sẹ̀. Instructor wọn nìyẹn o. Òun ni mọ́ọ̀mù tó fáwọn màmúrù ẹ̀ ní instruction. Àwọn tá a tún ṣẹ̀ máa máa rí nísìnyí rè báyìí, new set. Ṣe é rí ìmúra wọn kó wà unique? Cameraman wọn ló record wọn ẹ̀ níbi tí àyè gbà wọ́n dé ní Nàìjíríà tá a wà yìí. This is Nigeria for you. Tẹ́ bá dẹ̀ wo ogun wọn pátá, Nàìjíríà kan náà ti wá. Àwọn new intake wọn tó ṣe recruit nìyẹn o. Ṣe é rí wọn? Bello Turji ló gba gbogbo wọn lálejò Nàìjíríà. Ẹ wá ní kọ́wọ́ àwọn àmì wa ká wọn. Ṣé bíbí kan la eléyìí gbà wọlé? Àwọn tẹ̀ ń wò yìí, ṣé bíbí kan náà gbà wọ Nàìjíríà àbí bí kankan náà gbà wọlé? Ṣé ẹ rí wa pé a ti gbà bó báyìí?
Ẹ ṣe nípa ti gbàgbó. That is why that one Nigeria is not working. Torí pé àwọn tó ní Nàìjíríà ti fẹ́ gba Nàìjíríà báyìí. Instead ká jẹ́ kán máa pa wá mọ́lé, ó better ká kú pín. Ó better kẹ́ fi Yorùbá lẹ̀, kí Yorùbá máa bá tiẹ̀ lọ, torí àtọmọ́ Fúlàní. Ṣé ẹ̀ rí wọn? Ẹ wo bọ́n ṣe tó. Mélòó láì lè tẹ̀ mọ̀? At least àwọn tí mò ń wò yàwọ̀ 400. Ó kéré tán tá àríwú ẹ̀rí. Àwọn ngbọ̀n bá pín wọn, wá pín wọn sí district kiri. Ẹ̀yin ẹ lọ dó l'Ógùn State, ẹ̀yin ẹ lọ Ọ̀yọ́ State, ẹ̀yin ẹ lọ Ọ̀yọ́, Ọ̀ṣun State, ẹ̀yin ẹ máa lọ Sókótó, ẹ̀yin ẹ máa lọ Kàfàǹchà, ẹ̀yin ẹ máa lọ, ó yá, ó rè o. Ẹ wò wọn bọ́n ṣe tó, ẹ rí wọn bọ́n ṣe tó. Kámẹ́rà yẹn igun ò lè gbé wọn tán lẹ́ẹ̀kan. Look at them, gbogbo wọn dẹ̀ ni wọ́n wà fully armed. Every one of them ló ní gúndúgà lọ́wọ́, ìbọn náà ń pè gúndúgà. Gbogbo wọn ìbọn ṣe tó. Tell me now, ní Nàìjíríà tá a wà yìí ni wọ́n wọlé sí o. Torí pé wọ́n ti rí pé ilẹ̀ Nàìjíríà rọ̀ fáwọn. Ẹ wo gbogbo àwọn tẹ̀sí rí tán ṣò látà wálẹ̀ ṣe. Ẹ̀yà lẹ́wọ̀n pa ti gbà bó. Ẹnìkan sì wà jókòó pé wọ́n Nàìjíríà yẹn níṣẹ́, àní ẹja kú síbẹ̀ sẹ́, ó rèé. Ọmọ wa kan ṣo tó wà bẹ́ẹ̀ rí tán fojú ẹ̀ rí. Fúlàní wọn mọ̀ wọn ọ̀jẹ̀ pé àní kò lè ríjọba yẹn ṣe sẹ́ ẹ̀ ń la ọ̀nà jókòó lé lórí. Look at them. Ẹ wọ́n bọ́n ṣe tò lọ láti àárọ̀ ní kámẹ́rà yẹn sì ń gbé wọn. Ẹ wọ́n bọ́n ṣe tò lọ round. How many lẹ rò pé ẹ lè jẹ́ new intake? Àwọn tó tún ṣẹ̀ṣẹ̀ gbà lélẹ́yìí. Commandant wọn ló ń fún wọn ní instruction yẹn. Bello Turji ló ń fún wọn ní instruction yẹn. Ẹ̀yin káàbọ̀ sórílẹ̀-èdè yìí o, orílẹ̀-èdè tó gọ̀ gan. Ẹ sá gbé wọn, ẹ béèrè owó. Ẹ bá ti gbé wọn, tí ó bá tún fún yín lówó, ẹ pa wọ́n dànù. Ẹ máa wọ àlùjọ náà ní straight. Àlùjọ náà ti bá bẹ́ẹ̀ kọ́ kalẹ̀. Ẹ wọn tó tún ṣe recruit wọlé. Kẹ́rípa ti gbá bó Nàìjíríà. And tóníkálùkù bá lọ ní tiwọn jẹ́jẹ́jẹ́ ń sìn, a máa lè restrict ẹni yìí. Àwọn wèrè yìí, a lè restrict wọn pé no, kò sáyè lù wá. Look at them. Ẹ wo numbers wọn ní orílẹ̀ wa. My question is, báwo làwọn eléyìí ṣe wọlé tán? Mélòó ní Chad sí Kano? Mélòó ní Chad sí Sokoto? Mélòó ní Niger sí Sokoto? Wọ́n máa fẹsẹ̀ rìn wọ, wọ́n fẹsẹ̀ rìn wọ Nàìjíríà ní sáwọn kan lè rìn látàbẹ́kúta dÉkòó. Wọ́n fẹ́ pé wọ́n bẹ́ẹ̀ wọ́n wọ́ fẹsẹ̀ rìn wọ Nàìjíríà ní through land border wa dẹ̀ náà gbà wọlé. Wọ́n recruit wọn bí ẹni recruit èèyàn sẹ́nu iṣẹ́ ni. Ṣe nípa ilé tí tó battalion kan báyìí? Ẹ́ ìyí tó dẹ̀ wà lọ́wọ́ wọn ò dẹrùn torí pé wọ́n ní foreign aid. Wọ́n láwọn tó sponsor wọn láti ilẹ̀ òkèèrè, àwọn ni wọ́n fún wọn láwọn sophisticated weapons, wọ́n dẹ̀ ti train wọn bọ́n ṣe ń lò. Ẹ sọ fún mi o, ṣé nípa agbábó? Ṣé ilé gbọ́dọ̀ ya wọ̀lú nílùú tó lọ́ba tó níjòyè? Ṣé ilé gbọ́dọ̀ ya wọbẹ̀? Bá ń fún volume, màá jẹ́ kẹ́ ẹ gbọ́ bí ìṣẹ́jú 2.
Ɗume rewtin ɗon? Man qatala fi sabilillahi fa waqa naqa wajabat lahul janna. Neɗɗo kaɓiiɗo saabi Allah, alkadar ɓiranne ɓennu nagge na ngeelooba yecco ɓira kadi ɗum tan kaɓiiɗo saabi Allah ɗum aljanna wajibanake Allah tilsini aljanna. Nan alhamdulillah sakiraaɓe, Annabiijo sallallahu alaihi wasallam o lamndaama ɗume jihaadi. O wi, "An tuqatila al kuffara iza laqitahum." So a hawri heeferɓe kaɓa maɓɓe, ɗum woni jihaadi. Nan alhamdulillah sakiraaɓe, ɗo zunuba yaafete, ɗo ɓural heɓete, ɗo teddengal aduna heɓete, ɗo sariya Allah ñiiɓata saabe wolde nde ngonɗen e mum jooni o. Nan alhamdulillahi, hakkunde ɗo e to njaaten to, so e palol naɗɗen, so tampi tampude ɗi njaata yaade ɗomɗata ɗon ko illa so wona Allah subhanahu wa taala windana en baraaji makko. Nan alhamdulillahi, Allah subhanahu wa taala wi, yalle anon gonɗinɓe Allah, mi tindinta on jaago mon hino jukkungo naango na. Si yimɓe mbi, way hono muminen Allah fof kawriti mbi, naam, Allah tindini. Ko muminen Allah fof mbi noon ɗum, Allah wi ɗum won ɗume, gonɗinon Allah. Mbi'on la ilaha illallah tawi e ɓerɗe mooɗon. Caggal on mbi'i noon, Kaɓoɗon e laawol Allah, kokkon yonki mon woɗi kokkon jawle mooɗon. So on ngaɗi ni ko Allah subhanahu wa taala yaafo on zunubaaji mooɗon, nanna on aljanna ñiiɓal. Nenno wa ukhra tuhibbunaha ɗume? Nasrun min Allah wa fathun qarib wa bashiril mu'minina. Piyen kaaji maɓɓe, ndiwen ɓe egga, ɓe jappa leydi ndi yaaja fey. Woɓɓe men fof keɓa fay ɗo ndema fey. Nenno piyen heeferɓe ndilla e daaɗe men ɗe, laaten ahraran lillahi, en ndimɓe saabe Allah subhanahu wa taala. Fay gooto maray en. Nenno annabiijo sallallahu alaihi wasallam o wi'i, e o nuli sahaba e makko ni Mus'ab bun Umayr. Ko o nulaa to heeferɓe, heeferɓe ƴami, yalla ɗume annabaajo mon warde? O wi'i, minen min nulaama faa min njaltira yimɓe e rewde e maccuɓe, ɓe ngarta e rewde joom maccuɓe, ɗum woni rewde Allah subhanahu wa ta'ala. Nenno alhamdulillahi, faa min njaltina yimɓe e ɓillaade aduna, min njaara ɓe faade ɓillitaade aduna woodi e laakara fof. Nen alhamdulillah, sakiraaɓe, wolde jihaadi, gilla annabaajo nula faa hannde kaafay muɗum kiine heddi. Mo Allah subhanahu wa taala muuyani ɓural ko o ronata kaafay ki. Mo Allah muuyani sahada ko oɗo ronata kaafay ki. Mo Allah muuyani taariki waɗe janteede e taarikiyeeji lobbi fof, on ronata kaafay annabaajo woodi e sahabaaɓe mum. Nen alhamdulillah, sakiraaɓe, Allah subhanahu wa taala o heddanay en ɗo majjen feydi. Allah subhanahu wa taala o en feydi. Nen so neɗɗo solinake yehi laakara fof, hujja walana ɗum to Allah feydi. Nen alhamdulillahi, inan ɓuri jihaade no keewi e Qur'an. Inan ɓuri jihaade no keewi e hadis.
Ẹ̀yin tẹ́ bá gbọ́ Fulfulde, mo mọ̀ọ́mọ̀ open ẹ̀, mọ̀ọ́mọ̀ filẹ̀ pé kẹ́ ẹ lè gbọ́. Fẹ́yìn tẹ́ ẹ bá gbọ́ èdè yẹn, kẹ́ ẹ lè fi já mi nírọ́. Ẹ wo instruction tẹ́ni yẹn fún wọn. N tí wọ́n túmọ̀ fún mi ni mò ń sọ yìí. Ó ń fún wọn wípé kán lọ, ẹ lọ pa wọ́n dànù, àwọn ọ̀tá Ọlọ́run ni wọ́n, ẹni bá bẹ́ẹ̀ bá ṣe pa wọ́n sílẹ̀ ṣe wà lùjọ́ náà sí. Àwọn tí ò sínú ẹ̀sìn rárá tó kó mọ́. Well, ẹjọ́ wọn kọ́ o, mo fọlọ́run búra, ẹjọ́ ìjọba ni, ẹjọ́ ìjọba, ẹjọ́ gbogbo state governors tí wọ́n ní willingness láti jà against àwọn Fúlàní, tí wọn ò ní intention láti protect àwa ọmọ ìlú wọn tó ń ṣe ìjọba lé lórí. Ẹni tó wá crown ẹ̀ up ó ní federal government tó ní ìkápá àwọn military wa lọ́wọ́, tó lè pàṣẹ fáwọn military wa. State governor kankan ò lè command the military. It is only commander in chief of the armed forces, tí ń ṣe number one Mr. President, ló lè command the battalion wa. Ó yá, ẹ lọ. Tí gọ́ọ̀mẹ̀ntì bá dìde lénìí tí wọ́n sọ pé mo fún àwọn military wa ní 3 days, gbogbo tó jẹ́ herdsmen mi fẹ́ gbọ́ mọ́, shoot them at sight, wàláì wọn ní díjọ́ 5, wọn ní di 5 days, torí pé àwọn chief, àwọn serving chiefs, wọ́n ti mọ̀ pé wàhálà ti dé bá wọn. Ó di kí wọ́n máa pe gbogbo àwọn commandant battalion kọ̀ọ̀kan, àwọn brigade kọ̀ọ̀kan rádà. Irú Abẹ́òkúta ń sìn, 32 Field Artillery Brigade, kàn pé brigade commander yẹn, ace gbogbo Abẹ́òkúta pátá, àfẹ́gbọ́n tó jẹ́ Fúlàní herdsmen bẹ́ẹ̀ mọ́. Kàn pé tìjẹ̀bù, àfẹ́gbọ́ gbogbo ẹ̀. Òkè Ògùn State headquarter l'Abẹ́òkúta, gbogbo àwọn dá kéréje kéréje, wọ́n á pè wọ́n, wọ́n á pè tọ̀yọ́, wọ́n á pè tògùn, wọ́n á pè tọ̀ṣun, wọ́n á pè Sókótó, wọ́n gbogbo chief of army staff á pè gbogbo àwọn command ẹ̀ káàkiri. Tó bá pè gbogbo wọn bẹ́ẹ̀, àfẹ́gbọ́n tó jẹ́ Fúlàní mọ́ o. Tí gbogbo wọn wá ṣiṣẹ́ papọ̀, tó wá ṣòkà àwọn Fúlàní yẹn sáàrin ṣìkún ni wọ́n máa mú wọn. Àmọ́ ṣán ready? Ṣèjọba ready? That is the problem. That is why tẹ́fìrí tí wọ́n ń pọ̀ sí. Wọ́n ti wò pé ìlú yẹn simple fáwọn láti wọ̀. Nígbà tí Ghana dìde mọ́ wọn, ṣe ní kan sá Ghana, àmọ́ Nàìjíríà welcome wọn. Buhari ó ṣílẹ̀kùnlẹ̀ fún wọn, ẹ wá wọlé wọ̀. Àwọn yẹn náà dẹ̀ wọlé dáa. Tinubu náà dẹ̀ dé, kò tí border mọ́ wọn, kò ní kán má wọlé, visa free ni. Kí ni reason tí mo fi sọ pé wọ́n ṣí border fún wọn? Mo ti lọ audio yìí rí. There is one audio tó wà nílẹ̀. Máa yẹn sọ gbogbo nǹkan tí Fúlàní ni. Ó wá sọ, oh God, ó wá sọ àwọn nǹkan tó fi jẹ́ pé àwọn jẹ́ olórí fún wa àti táwọn máa ṣe Nàìjíríà, báwọn ṣe máa máa rule wa Nàìjíríà, báwọn ṣe máa máa fogun jà wá Nàìjíríà, báwọn ṣe máa máa jẹ́ leader wa Nàìjíríà.
Àti solution tá a ní sí rárá. Ṣé ẹ gbàgbé, mo ti lórí lẹ́ẹ̀kan, ẹ jẹ́ á tún gbọ́.
Number of Fulani
Tí problem àwa Nigerians ti wá lórí ọ̀rọ̀ Fúlàní dé ọ̀yà.
Number of Fulani from West and North Africa that have become Nigerians in the past 20 years. And with NIN registration, more will become Nigerians. Are Fulani not sacking villages and renaming them? What have you all done about it? When we declared no visa for Africans, we knew what we were doing. We will take over Nigeria and you all will not do anything. We opened our borders and allowed Fulani from West African countries to come in, and we call it visa on arrival. If you cough, we imprison you, send you to exile or waste you. Yes, your leaders are our slaves. Is Tinubu not worshipping us? We promised him president and he started betraying his people. Let him come and be president, let us see. Are Tinubu and Osinbajo not fighting now? It is part of Fulani agenda, the presidency is going back to the north. Wait and see how it will happen. That one in Rivers State called Governor Wike. That one is a big clown. He was bragging to be a hitman, claiming up and down that he loves his people. What did we do? We simply promised him the vice president position, gave him more chances to loot his people, and he went mad and started killing his people. He gave his own Abigbo women to our soldiers to rape and kill. We are not done with you guys. Those ones they call Ohanis is now ours. When last did you hear them talking? We bought them over a very long time ago. Whatever they say today is what we want. They are now a tool to further Fulani reign. They said that they can't be Islamized and Fulanized, but you can go to Enugu and Ebonyi State and you will understand what we have done. West. We are on top of the game. We have already taken Ilorin a long time ago. We have gradually taken lots of places. Didn't we send them to the Benin Republic as refugees? More and more to come. Where are the Afeniferes? Where is Sunday Igboho? Where is Nnamdi Kanu? Where are the Yoruba Obas? Where are the human rights activists? They are all silenced and caged. The only obstacle along our way is that one calling himself Mazi Nnamdi Kanu and IPOB. But we will deal with them. We will use his own people to deal with him. And we have started already. Didn't we get his people to proscribe his group even when they killed no one? Didn't his governor support Operation Python Dance that helped us kill more than 300 of their own youths? If you doubt it, then tell one leader in Southeast that condemned the killing, if not that stupid and useless Abaribe. We have raised men among his people to write against him. We have successfully bought some people around him over, using their own Eastern leaders. But in their foolishness, they never knew it was the Fulani that sent their own people to buy them over. Is his former ally and deputy not today against him? What did you think happened if not the power of the Fulani? We are getting closer, and we got no much time. Quran must be dipped into the Atlantic Ocean. And that's final. Islam is spreading fast, and many Christians are converting to Islam. Where are the pastors that can talk? They are after their own selfish interest. Nigeria is a Fulani inheritance. We planned this decades ago and we must actualize it. Presidency is going back to another Fulani man in PDP that will spend another 8 years. Wait and see as things unfold. Written by Osman Umar Sokoto, philosopher.
Ẹgbọ́n tó ń sọ kẹ́lẹ̀ mọ̀ pé wọ́n mìínú wa. Wọ́n ní Ìgbòho dà, wọ́n ti silent ẹ̀. Ẹ̀tọ́ bẹ̀rù jù láyé wọn, Ìgbòho ni. Kódà gbogbo èèyàn mọ̀ pọ́n bẹ̀rù Ìgbòho. Àwọn Fúlàní gan mọ̀ pé àwọn bẹ̀rù Ìgbòho. Tí ìran kan bá ti wá ń dún kòkò báyìí mọ́ àwọn ọ̀ràn míì, ṣó yẹ ká sì máa bá ìran yẹn ṣe? Everybody ṣe ń sọ pé ẹ jẹ́ ká pín ká máa lọ. Everybody ṣe ń sọ pé ẹ jẹ́ ká pín ká máa lọ. Àwa sọ bẹ́ẹ̀ Bẹ́ẹ̀ tó ti wá ń dá sí, ó ti ń dá sójú àwọn tó ń takò wá tẹ́lẹ̀. Kí n tó máa bọ́rọ̀ mi lọ, mo sọ̀rọ̀ kan lánàá lórí Àgbàlá Gabriel. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dá sí wo yín, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ pé Àgbàlá Gabriel, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n yọ̀nà kinní kan bí pápápá wípé mi ò bá Àgbàlá Gabriel jà o, mi ì dẹ̀ takò ẹ̀ o rárá. Ìfẹ́ ni mo fi sọ̀rọ̀ bí lánàá. Mo dẹ̀ mọ̀ọ́mọ̀ sọ̀rọ̀ yẹn torí mo mọ̀ pé ẹ̀yin tẹ́ ẹ mọ̀ dáadáa, ẹ gbóhùn mi, ẹ lè bá mi pè, because mo kàn fẹ́ invite ẹ ní sí program tí mo fẹ́ ṣe. But àwọn kan nífẹ̀ẹ́ gan tí wọ́n sọ̀rọ̀ burúkú sí mi tí mo gbọ́. Àwọn míì kọ sí comment pàápàá, mo dẹ̀ ráwọn tó pè mí. Ìkan ní kí mo ń pera mi ná, ta lè mi tírú Àgbàlá Gabriel máa fi dárú mi, èmi èèrà tí wọ́n máa dé mi lóhùn. Ẹnìkan tó kọ sí comment bẹ́ẹ̀ wípé kí ló tiẹ̀ ń pera ẹ̀ ná, kí l'Àgbàlá Gabriel fẹ́ mọrú ẹ fún? Ọkàn rẹ́rìn. Ìkan ní gbogbo ẹ tó bá ti dáa fún lèmi máa ń fẹ́ so mọ́, kémi náà lọ wùwá kó dáa fún mi. Mo kàn rẹ́rìn àtoríṣiríṣiríṣi bẹ́ẹ̀. Ìkan ní kémi fàgbàlá Gabriel lọ́rùn lẹ́ o, torí tí mò ń sọ ìgan ọ̀tẹ̀ ni mò ń dì. Ìkan ní àwọn tí mọ̀ ẹ́ lábàtẹnijẹ́, ìwà àtorí yọmí, torí pé ó já bàtẹnijẹ́ bí torí yọmí l'Àgbàlá Gabriel ṣe ta sí ẹ. Gbogbo ẹ̀ náà mo rẹ́rìn. Àwọn kan mo kàn sọ fún wọn pé thank you for this compliment. Mo message ẹ lò, mo reply ẹlòmíì bẹ́ẹ̀. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ohun tí mo nílò ti yọ. Tí mi bá so mẹ́ni tó lógo, ṣé ẹni tí ò lógo ni kí n so mọ́ ni? Ọmọ ológo l'Àgbàlá Gabriel. Èmi náà dẹ̀ fẹ́ tap ní ògo ara ẹ̀. Ṣé èèwọ̀ ni kémi náà lè dẹ́n tó lógo? So èsì tẹ́ fẹ́ gbọ́ nìyẹn, mo dẹ̀ ti sọ. Tí n bá invite ẹ̀ sí program tèmi náà ṣe, látàrẹ̀ àwọn fans tiẹ̀ wọ́n á gbórúkọ Bàbá Gbàgede mọ̀. Èmi náà ti tap lára ẹ̀ tó lógo nìyẹn. Ṣẹ́yìn olófo tẹ́ ẹ̀ sọ̀sọ̀kúsọ ni kí n wá tẹ̀lé? Ṣẹ́yìn ni mo fẹ́ tap lára ògo yín ni? Òfo lẹ́yìn, olófo lẹ́yìn, ológo lèmi ń bá a ṣe. Ẹ̀ tó bá lógo lèmi máa ń bá a ṣe, n kì í bínú ẹ̀ tó lógo. Ẹsẹ̀kẹsẹ̀ lánàá òun l'Àgbàlá Gabriel ti pè mí. Mo ṣe fídíò yẹn, kódà mi tí kú ònú studio tí màmá kan pè mí wọlé pé Bàbá Gbàgede, I am too sure Àgbàlá Gabriel ò gbóhùn yín rárá o, kò mọ̀ o, kò ṣe kinní kan o. Màmá yẹn dẹ̀ ń gbèjà ẹ̀. Mo dẹ̀ rí comment táwọn èèyàn fi ń gbèjà ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ pé Àgbàlá Gabriel ò gbọ́ nǹkan kan, àwọn boys ẹ̀ ló ṣiṣẹ́ yẹn. And immediately màmá yẹn sọ pé ó máa pè yín sísìn, sórí nọ́mbà yìí ni kó pè yín sí. Mo ní bẹ́ẹ̀ ni. Lóòótọ́ lóòótọ́, màmá yẹn ò tí ì drop tán tágbàlá Gabriel pè wọlé. Ó dẹ̀ bẹ̀ mí pé òun fọlọ́run búra pé òun ò mọ̀, òun ò gbọ́ nǹkan kan, òun ò mọ̀ anybody. Ó dẹ̀ bẹ̀ mí, a ti parí ẹ̀ tù bí nùbí, kò sí wàhálà kankan. A ti jọ bẹ̀rẹ̀ wa, mo bẹ̀ ó bẹ̀ mí, ọ̀rọ̀ ti tán síbẹ̀. Ó wà rẹ́yìn olófo tó bínú ológo, ẹ máa ké kiri, mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. So kí gbogbo etí tó gbà lọ kọ́ ẹ lè gbá bọ̀. Báwọn èèyàn ṣe ròyìn Àgbàlá Gabriel, bẹ́ẹ̀ ni mo bá. Very humble, very cool, very gentle, and ó bá mi sọ̀rọ̀ bí ọmọlúàbí lánàá. Tẹ́ bá ní mo tap nú current ẹ̀ ní, bẹ́ẹ̀ ni o. Ẹni tó lógo náà láyé ń súnmọ́. Ẹ̀yin tí rí mọ́ngò tí ó pọ́n káyé lẹ́gi mọ́ rí, mọ́ngò tó pọ́n lórí òkè náà láyé máa lẹ́gi mọ́, torí wọ́n fẹ́ kájẹ nú ẹ̀. Tí ògo Àgbàlá Gabriel tí style ò bá yọ ni a lè máa súnmọ́, torí pé style ti yọ, torí pé ògo ẹ̀ ti yọ, òun lèmi náà ṣe fẹ́ tap látara ògo ẹ̀. Ntẹ́ fẹ́ gbọ́ nìyẹn, ẹ̀ túbọ̀ kékeré. Ọlọ́run á yọ́nú sí wa. Àti pé lẹ́ẹ̀kan sí, ẹ̀yin tẹ́ ẹ bá mi dá sí ọ̀rọ̀ ìyá Joshua, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Lágbára Ọlọ́run, kọ́sẹ̀ yìí tó jálẹ̀, ọjọ́ tí máa fa ilé yẹn lé ìyá Joshua lọ́wọ́, màá jẹ́ kẹ́ ẹ gbọ́. Torí mo yẹn ń bá yín sọ̀rọ̀ yìí, tó bá máa fi di pọ́sẹ̀ ọ̀sẹ̀ yìí parí sí Saturday, Sunday, wọ́n á kun ilé yẹn tán, wọ́n á gbé ilé yẹn fún mi permanently pé tó a ti parí ilé. Gbogbo tó yẹ ká ṣe ilé yẹn láti ṣe tán. Ilé kúnkùn yẹn nìkan ló kù tí wọ́n ń kùn lọ́wọ́. Tó bá sì ti parí ẹ̀, iṣẹ́ ti parí nù.
Kò sí ìnáwó kankan mọ́ nínú ilé yẹn ju furniture. Ìwọ̀nba tí mo dẹ̀ rí tágbára mi ká, mo ti ṣe débi tágbára mi ká dé. Ìwọ̀nba tó bá wà ńbẹ̀, ẹ bá manage ẹ bẹ́ẹ̀ torí tí mo rí nìyẹn. Owó tèmi ń fẹ́ máa tí mò ń gbà sí, owó kí ló fẹ́ tà nínú ṣọ́ọ̀bù ẹ̀ ni. Bàbá rẹ̀ ni tó lè sọ pé bàbá gbàgede, ẹ ṣe ṣíà síbẹ̀, ẹ ṣe kinní kan síbẹ̀, ẹ jẹ́ kí nǹkan báyìí wà bẹ́ẹ̀. Why not? It is welcome. Call me, give me the money, I will go and do it. But tí tó yẹ kó wà nínú ilé tágbára mi gbé, mo ti ṣe síbẹ̀. Owó tèmi ń béèrè sí olówó kí ló fẹ́ tà. And as at present mo ń sọ̀rọ̀ yìí ní àná, ẹ jẹ́ bá mú fóònù mi torí mo ti sọ pé màá máa wá sọ fún yín bó bá ṣe jẹ́. Àtàná ni mo ti ń rówó gbà. Mo rí 20,000 kan gbà, mo rí 100,000 kan gbà. MTN mi, MTN mi lè ní kẹ́ bá mú yà. Inú ẹ̀ ni báwo owó yẹn ṣe wọlé wà. Mo ti sọ pé màá máa sọ. Ẹnìkan wà tí gbogbo yín mọ̀ o, tó sọ̀rọ̀, tóun náà ti padà join Yorùbá Nation o. Mo máa play ẹ̀, máa ní kán play ẹ̀ fún yín, ẹ sáfọkànbalẹ̀, ẹ má kọjú o, mi fẹ́ kẹ́ èèyàn kọjú o. Máa fi yín lẹ̀ pẹ̀lú ọ̀lú tọ̀hún. Tí n bá gbé tọ̀hún sí ẹ lanúlẹ̀ ní pé lágbájá sọ̀rọ̀ pé ká gba Yorùbá Nation, lágbájá ó máa yà yìí lẹ́nu pa, ó yẹ èmi gan lẹ́nu gbà tán send fídíò yẹn sí mi. Níṣẹ́ mo lanúlẹ̀ tí mo fi wo fídíò yẹn tán. Ṣùgbọ́n tọ̀hún wá play safe. Ẹ jẹ́ làmọ́ lórí Yomi Hamzat ni bẹ́ẹ̀ tó play safe, kò lọ direct pé Yorùbá ní pé ká gba Yorùbá Nation sínsìn. Ṣùgbọ́n gbogbo tó sọ ọ̀rọ̀ pé kí Yorùbá Nation wáyé, ká gba Yorùbá Nation ni. Ó ti ń dá sí everybody, ó ti ń dá sí gbogbo ọmọ Yorùbá lójú sí wípé kò sí solution nú ọ̀rọ̀ tó wà lẹ́yìn ju ká pín lọ. Ká pín ni o nìkan ni solution tó wà ń bẹ̀. Tí Oríyọmí Hamzat, gbogbo alámọ̀ kó ègé sí ọ̀rọ̀ ká sọ̀rọ̀ Yorùbá Nation pátápátá, ṣùgbọ́n tí irú ẹ̀ bá lè máa sọ, èmi ò mẹ́ni tó tún kú o. It means pé àwọn tí wọ́n like bá a ṣe ń sọ Yorùbá Nation, ó ti wá dá sáwọn náà lójú pé ó gbọ́ nǹkan ti ṣe Nàìjíríà, ẹ jẹ́ á pín. Máa play ẹ̀ fún wa gbowárí now. Ní àìpẹ́ yìí, láàárọ̀ yìí, mo gba 5,000 láàárọ̀ yìí. Ní òru mo rí 100,000 nígbà tí mo jí. Ní òru yẹn náà mo rí 50,000. Ó lè lò 5,000 plus 100,000, 105. Mo rí 50,000 ní àárọ̀ lẹ́yìn òru yẹn náà. Ó di ẹjọ́ máa bá mi ṣẹlẹ̀ bí mo ṣe ń kọ́ yẹn, ẹ̀yin boys, ẹ sọ fún mi later. Mo tún gba 10,000. Then gbàrà tí mo ṣe tán lánàá, mo rí 20,000 ní tí mo sì gbà nìyẹn o. Ok, mo rí 10,000 kan ní 3:49 nígbà tí mo ṣe tán náà nìyẹn. Mo rí 10,000 kan àti 5,000 kan lórí ìyá Joshua lórí kí ló fẹ́ tà. Iye tí mo sì rí gbà nìyẹn. Ó jẹ́ èlò wọ́n ló jẹ́ 195,000 tí mo sì rí gbà. Mo gba 5,000 kan immediately tí mo ṣe program tán. Mo gba 10,000 kan ìyẹn lánàá yẹn náà. Iye tí mo gbà lánàá nìyẹn. Ní alẹ́ àná mo gba 20,000 kan. Nígbà tó dòru mo gba 10,000 kan. Mo gba 50,000 kan lóru. Lóru yẹn náà mo gba 100,000 kan. Kí n tó bẹ̀rẹ̀ program láàárọ̀ yìí, mo gba 5,000 kan. Iye tí mo sì rí gbà ó jẹ́ 200. Wọ́n ló di 200. Èmi ò calculate iye tó jẹ́, ó ṣáà máa ń wà ní àkáǹtì yẹn ni. Nígbà tí n bá wá ready láti ná ni máa ń wá gbọ́ pé ó jẹ́ total báyìí. Máa lọ wo balance ló jẹ́ iye total báyìí. Mo ti rí 200,000. Adẹ̀sí ló kéré tán ká lọ 1 million. Tábà rí tó 1 million, ká rí tó 500,000. Ṣùgbọ́n tó máa fi 500,000 tà ní Nàìjíríà lénìí, ah, ṣọ́ọ̀bù yẹn ò tiẹ̀ ní àti ẹ̀ nímọ̀ kan tó kankan sínú ṣọ́ọ̀bù. Òun náà ti sọ pé bíi rice, bíi ẹ̀wà, bíi Indomie, bíi àtàgógó, bíi nǹkan kan, àwọn korosogbó yẹn ló fẹ́ tà. Kára rice àpò síbẹ̀ fún kábà rẹ̀ wà kó ta kó máa tà ní àdúgbò tó dẹ̀ wà yẹn. Ah, kódà máì tí bẹ̀rẹ̀ ni o, pàápàá ni, torí gbogbo àdúgbò yẹn kò sí nǹkan tó jọ mọ́ bẹ́ẹ̀, kò sí nǹkan tó jọ mọ́ bẹ́ẹ̀, kò sí anything tó jọ mọ́ bẹ́ẹ̀. Ibẹ̀ yẹn dẹ̀ máa tà torí pé àwọn bachelors pọ̀ ń bẹ́ẹ̀, àwọn èèyàn náà dẹ̀ pọ̀.
Tó máa máa wá ra nǹkan lọ́wọ́ ẹ̀. Kódà bí ó bá ṣọ́ra, ọlọ́jọ́ tètè máa tilẹ̀kùn lé, torí wọ́n á máa kanlẹ̀kùn dorúdorú rajà lọ́wọ́ ẹ̀ ni. Tó ẹ̀yin onínú dúdú ọlọ́rẹ, account yẹn la kọ síta yìí. Owó tá à ń gbà lọ́wọ́lọ́wọ́ yìí, owó kí nìyá Joshua fẹ́ tà ní. In tó máa wù mí jù ni kówó yẹn ti pé bí 1 million tí mo fẹ́ ká gbé fún yẹn, ká wá gbé fún mọ́jọ́ tá a bá máa gbé wélé fún, ká hand over kọ́kọ́rọ́ fún, ká hand over document ilé fún, ká dẹ̀ tó fún un pé owó tán ní ká fún ẹ̀rẹ́ o, bá a fún cash lójú gbogbo èèyàn, kẹ́mi ẹ̀ bá safe, ká ti ra ọjà yẹn sí ṣọ́ọ̀bù tàbí ká ti rà pamọ́, ká kàn gbé fún, ká má gbé cash fún torí ẹ̀mí ẹ̀. Ká wá sọ pé tó ń tọ́mọ Nàìjíríà ní kó máa ta ṣọ́ọ̀bù yẹn láti ṣí fún ẹ yìí o. Kódà kan ṣí ṣọ́ọ̀bù yẹn mọ́ ló dáa. Àwọn pásítọ̀ tó bá ṣàdúrà síbẹ̀ kán bá ṣí ṣọ́ọ̀bù yẹn náà mọ́, kó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa tajà ẹ̀. Á ṣe àdúrà ṣe fẹ́yìn ọmọ Nàìjíríà o. So definitely 200,000 ti wà nílẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí tó sure. Ṣebí tó tà yẹn 200 lẹ́rí kà sí àbí? Good. Wọ́n ní 200,000 ti wà nílẹ̀. Oníyanṣẹ́ ọlọ́kàṣe ẹ̀yà, ẹ jẹ́ ká lọ gbọ́ lára àwọn tó tako Yorùbá Nation, wọ́n ti wá support ẹ̀ báyìí. Kò sẹ́ni tí ò bá ó dá. Ṣé gbóhùn tá à ń fojú ra wa rí lórí social media yìí, ṣó dáa? Ṣé tó táwọn Fúlàní ń padà, Ìgbò ń ṣe tiẹ̀, Fúlàní northerners ń ṣe tiwọn, àwa ti rí i pé kò sí solution mọ́jú kó ní kálukú pín lọ. Ọ̀tẹ̀ ló ń lead ní gbogbo ìgbà. Àwọn èèyàn ń takora wọn ní. Definitely kò sífẹ̀ẹ́ bẹ́ẹ̀ mọ́. Oníkálukú ló proof supremacy over other race. Yorùbá nìkan ló dá dúró jẹ́. Gbogbo àwọn tó kù ò like wa mọ́, àdẹ̀ like ara wa náà. So what else? Ká pín ní solution bẹ́ẹ̀. Oríyọmí Hamzat náà jẹ́rìí o, ẹ wo ohun tó sọ rèé.
I'm happy to tell you this. Yes. Ẹ̀yin olólùfẹ́ Oríyọmí Hamzat ní ìlú ńlá, ìlú Nàìjíríà, orílẹ̀-èdè tó dáa jù lágbàáyé, amúyangàn orílẹ̀-èdè níbi tí wọ́n ti ń sọ èdè tí ò sírú ẹ̀ ní gbogbo orílẹ̀. Ilẹ̀ Yorùbá ni wọ́n ti ń sọ èdè tó dáa jù ní gbogbo àgbáyé. Ní orílẹ̀-èdè tí wọ́n ti ní àṣà tó ṣe mú yangàn jù, ilẹ̀ Yorùbá ló ní àṣà tó ṣe mú yangàn jù. Níbi tí wọ́n ti ní àwọ̀ tí kò sí tí ò bá mu, àwọ̀ tó bá òtútù mu, tó bá ọyẹ́ mu, tó bá ooru mu, tó tún bá ọ̀gìnìntìn mulẹ̀, àwọ̀ tìrú Toríyọmí yìí, àwọ̀ dúdú ní wọ́n fi ń pè wá ní aláwọ̀ dúdú. Kódà tí èèyàn bá pupa lórílẹ̀‐èdè Nàìjíríà, aláwọ̀ dúdú ni. Kó pupa bí èbó, kódà kó jẹ́ àfín lórílẹ̀‐èdè wa, aláwọ̀ dúdú ni. Àwa kì í ṣe aláwọ̀ funfun. Áfíríkà, Áfíríkà. Ṣùgbọ́n bí Áfíríkà ṣe wá tóbi tó yẹn o, àwọn ẹ̀yà kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí ò sí irú wọn ò tán pé méjì o nínú gbogbo àgbáyé. Ẹ̀yà kan ń bẹ láfíríkà, ẹ̀yà kan ṣoṣo ni, kò pé méjì. A sì ṣe gbìyànjú. Mo sá rò pé mo ti lọ sí France náà rí, mo ti lọ sí Germany, àwọn European country, mo dẹ̀ dé Spain náà rí. Mi ò rírú àwọn ẹ̀yà yẹn. Uniqueness wọn kò wà, kò sí ní tá a lè compare ẹ̀ pẹ̀lú. Reasoning wọn number one ni. Tá a bá tún wá ń sọ̀rọ̀ nípa kí làákàyè kún fọ́fọ́, ká ní ẹ̀kọ́ lé, ká tún ní tòde, mi ì rírú àwọn ẹ̀yà yẹn. Ṣùgbọ́n wọn ò pọ̀, bẹ́ẹ̀ ni wọn ò kéré. Tẹ́ ẹ bá rí ibi tí wàhálà ọ̀rọ̀ wọn wà sí o, gbogbo ibi tẹ́ ẹ bá dénú ayé lẹ́ẹ̀ bá wọn. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, orílẹ̀-èdè tó súnmọ́ ọ̀run jù wọn lórílẹ̀-èdè kan tó ń bẹ lẹ́yìn Australia, ó ní bá ń ṣe ń pè kíní kankan àbí nǹkan, àwọn ẹ̀yà yìí tún wà ń bẹ. Kò sí orílẹ̀-èdè ọ̀hún tí wọ́n sí láyé. Ẹ̀yà yẹn ó funny gan. Wọ́n ní ìwà àmúyẹ, ìṣe tó jọjú púpọ̀.
Àwọn ẹ̀yà yẹn, tí ẹ̀yà yẹn bá lọ dá jẹ́ orílẹ̀-èdè lọ́tọ̀, bí wọ́n ṣe wà ní Áfíríkà yẹn, ẹ̀yà yẹn tó bá lọ jẹ́ orílẹ̀-èdè lọ́tọ̀, kò bá mọ̀ nira fún orílẹ̀-èdè kan láti fọwọ́ rọ́ wọn sẹ́yìn o, torí pé ẹ̀yà yẹn ó lo èdè wọn, wọ́n ó lo àṣà wọn, ẹ̀kọ́ tí wọ́n ní wọ́n ó lò, wọ́n ó lo ìṣẹ̀ṣe wọn, wọ́n ó lo ìbágbépọ̀ wọn tó yàtọ̀ sí ti gbogbo èèyàn, ẹ̀kọ́ tí ń bẹ nínú ẹ̀yà yẹn tó yàtọ̀ sí ti ẹ̀yà míì lórílẹ̀ ayé, àti ilẹ̀ ọlọ́ràá tọ́lọ́run fi ta wọ́n lọ́rọ̀ tó lọ́rẹ. Tí ẹ̀yà yẹn bá lò ó, tó bá láǹfààní àti dádúró, tẹ́yà yẹn wá lò bẹ́ẹ̀, ah, kò bá ti sí ẹ̀yà kan tí ó sọ wípé ayé la bọ́lá orílẹ̀-èdè náà kò pọnmọ́ rí tó bá dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Ẹ̀yà wo ni? Ẹ̀yà tó jẹ́ pé gbogbo ibi tí wọ́n bá dé, ọ̀bọ wọn kì í kọ́ òkìtì èèyàn, àfẹn tí ó kọ́ òkìtì ọ̀bọ. Mo tún ṣalábàápàdé wọn ní London bí náà. Tí wọ́n bá ń ṣe ìpàdé, ẹ̀yà míì máa ń wò wọ́n tí wọ́n ó fi darapọ̀ mọ́ wọn ni. Wọ́n wà ní Saudi Arabia, wọ́n wà ní Jerusalem. Àwọn ni wọ́n ń ṣẹ̀sìn jù gbogbo nǹkan. Ah, Ọlọ́run, tí n bá fẹ́ táyé wá, ẹ̀yà yìí ni kó o tún ṣe mí o. Ṣùgbọ́n ìbéèrè tí mo kàn fẹ́ béèrè ńgbà náà ni pé, Ọlọ́run, jẹ́ kí ẹ̀yà náà lágbára àti dá dúró bí orílẹ̀-èdè. Wọ́n kúkú dá dúró bí orílẹ̀-èdè náà, ó kàn lè jẹ́ pé ó lè sojú wa, ó dẹ̀ tún lè sojú wa. Ó lè jẹ́ generation yìí, ó dẹ̀ lè jẹ́ generation to come. Ó lè jẹ́ àwọn ọmọ tá à ń bí, ó sì lè já wa gangan. Mò ń wo ẹ̀yà yẹn, ẹ̀yà yẹn ìbá sàn ní orílẹ̀-èdè ju abẹ́sìnkáwọ́ lọ. Ẹ̀yà tó lójú òpó, ẹ̀yà tó mọ tó ń ṣe. Bí wọ́n bá jà ní gbangba, wọ́n á mọ̀ bí wọ́n ṣe bẹ̀rẹ̀ wọn kọ̀rọ̀. Bí wọ́n bá sì jà ní kọ̀rọ̀, wọn à ní gbéjà wọn dé gbangba. Kò sí ibi tí ṣe ò sí o, ṣùgbọ́n mo ti ṣàyẹ̀wò àwọn ẹ̀yà, mo rí i pé kò sí ẹ̀yà tó dàbí ẹ̀yà tí mò ń sọ yìí. Ṣé kí n má dàákọ wọn ni? Ẹ̀yin ẹ̀ wo ìjà tí Ọọ̀ni of Ifẹ̀ tàná àti Aláàfin Ọ̀yọ́ tàná jọjà lórí supremacy, bíjà yẹn ṣe pọ̀ tó. Ẹ rí i pé wọ́n tún jọ ń ṣàṣepọ̀ ni. Ọọ̀ni tòní ṣàṣepọ̀ pẹ̀lú Ọọ̀ni pẹ̀lú Aláàfin tàná kó tó lọ. Ẹ rí i pé wọ́n mọ̀ bí wọ́n ṣe bára wọn sọ̀rọ̀ ni. Ah! Ọlọ́run. Ah! Ipò wo ni àwọn tó ti darí wa ní ẹ̀yà yẹn ìbá wà lónìí o? Mo kàn má pẹ̀rẹ̀ àwọn tí mo sọ yẹn wá ni o. Mi ò rò pé ẹ̀yà tí mò ń sọ, mi kàn má pẹ̀rẹ̀ yẹn wá ni o. Mi ò rò pé ẹ̀yà tí mò ń sọ nìyẹn. Tó bá sì já wọn náà, ẹ̀yin kẹ́ẹ̀kan máa fill gap. Ṣùgbọ́n mo rántí pé ọlọ́pàá tá a ní lórílẹ̀‐èdè Nàìjíríà lónìí, inú ẹ̀yà yẹn ló ti wá. Àwọn ni wọ́n kọ́kọ́ ń lo ọlọ́pàá. Àwọn ni wọ́n máa ń lo àwọn ẹ̀ṣọ́ ọba, àwọn akọ́dà, àwọn tí wọ́n máa lọ mú ẹni tí ọba bá fẹ́ dájọ́ fún wá sáàfin, àwọn ẹ̀yà yẹn. Ṣé ẹ mọ̀ pé ìgbà tọ́lọ́pàá ó bẹ̀rẹ̀ náà, ṣé ẹ mọ̀ pé ẹ̀yà yẹn ló ti bẹ̀rẹ̀ kó tó di pọ́ kárí gbogbo ẹ̀yà ní Nàìjíríà? Ẹ já lọ wo àwọn nǹkan mèremère tó wà ní Nàìjíríà nígbà títí ṣáájú àkókò yìí. Ẹ̀yà yẹn, bóyá ẹ̀yin sì lè mọ̀ o. Àwọn ẹ̀yà tí wọ́n kọ́kọ́ ní tẹlifíṣàn àkọ́kọ́ ní Áfíríkà tó wà ní ẹ̀yà wọn. Àwọn ẹ̀yà tó jẹ́ pé, kí ni wọ́n tún ní ná? Ẹ̀yà tó jẹ́ pé bẹ́ẹ̀ ni kòkó ti ń wù tí èbó ń kó lọ. Tẹ́ẹ̀mẹ̀ ẹ̀yà yẹn ni.
Ẹ̀yà tó jẹ́ pé àwọn ni wọ́n kọ́kọ́ ní tẹlifíṣàn àkọ́kọ́ náà.
100% will you wear it all the time?
Ẹ̀yà yẹn náà nìyà. Ó yẹ kẹ́ ẹ máa rántí wọn. Àwọn nǹkan àkọ́kọ́ pọ̀ lẹ́yà yẹn tó jẹ́ pé nígbà tí ẹ̀yà yẹn ń ṣe gbogbo àwọn tá à ń sọ yìí, ọlọ́múdọ́mù yẹ́ ẹ̀ gbé ni ní tó o bá rí fi tọ́jú ẹ̀yà rẹ kó o fi díẹ̀ ránṣẹ́ sí alókè níhìn. Àsìkò ìgbà náà ẹ̀yà yẹn mọ̀ ṣe bẹbẹ o. Ó ń sọ fún wa pé ẹ̀yà yẹn ẹ̀yà dáadáa ni. Kò wá sọ pé ẹ̀yà tó kù náà ò dáa o, ṣùgbọ́n àbá kúkú ríbi tẹ́ gbogbo ẹ̀yà dáa sí, àbá mẹni tó mọ igi lọ, àbá moko tó gbalá, àbá mọ sáré tó gbà lásà, àbá mọ ọdẹ tó lè pẹran, àbá sì mọ akọ̀pẹ, bẹ́ẹ̀ làbá mọ ẹni tó lè wa kùsà lábà, tó bá jẹ́ wípé a fààyè lẹ̀ kẹ́yà kọ̀ọ̀kan kó mójútó dúkìá tí ń bẹ lẹ́yà kọ̀ọ̀kan ni. Ẹ̀yà Yorùbá, àmúyangàn nínú àwọn ẹ̀yà. Ẹ̀yà Yorùbá, ẹ̀yà tó ní àṣà tó jọni lójú jùlọ. Ibẹ̀ lọmọ tí dọ̀bálẹ̀ kí baba, ibẹ̀ lọmọ tí kúnlẹ̀ fún bàbá ẹ̀, ibẹ̀ lọkọ tí kúnlẹ̀ gbóúnjẹ fúnyàwó, ibẹ̀ ni ọmọ tí kẹ́kọ̀ọ́ tí òbí ò ní bímọ dànù lásìkò tó bá yẹ kó jẹun ọmọ, tí wọn ò ní lọ ju òbí sílé arúgbó. Ibẹ̀ ni wọ́n ti pọnmọ sẹ́yìn tí wọn kì í pọnmọ sáyà. Ẹ̀yà Yorùbá ni. Bí mo ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí, òfin ìlú yìí ò gbà ni. N bá fi hàn yín bẹ́ẹ̀ nìkan ṣe ń pọnmọ sáyà lọ wájú mi gangan, ṣùgbọ́n òfin ìlú yìí ò gbà kéèyàn ó record èèyàn láì jẹ́ pé ó mọ̀ sí, ó sì fọwọ́ sí. Ẹ̀yà Yorùbá, mo kí yín o, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo mọ oore o. Ẹ̀kọ́ tí mo kọ́ lọ́dọ̀ bàbá mi àti ìyá mi, ẹ̀kọ́ tí mo kọ́ nínú ẹ̀yà Yorùbá, ó mọ̀ wúlò fún mi púpọ̀ nbí o. Kódà tí ò bá má rọrùn, ó jẹ́ kó rọrùn. Mo rí àwọn ìyá Yorùbá ń bí, mo rí àwọn bàbá Yorùbá, inú mi sì ń dùn wípé ọmọ Yorùbá ni mí. Mi ò bá ga wọn lẹ́yìn iwájú mo bá mi ì rí wọn níbi tí wọ́n ti ń borúkọ Yorùbá jẹ́. Ẹ má sì mí gbọ́ o, èpò á máa wà nínú àlìkámọ̀ o, ṣùgbọ́n tálìkámọ̀ bá ti ju èpò lọ, ní tí àlìkámọ̀ bá ń ṣe ńlá fi pè é. Ṣùgbọ́n tí èpò bá wá ju àlìkámọ̀ lọ, èpò ló kù tá a mọ̀ pé àní pé lálìkámọ̀ mọ́. Tá bá tiẹ̀ ráwọn kan tí ṣe ọwọ́ wọn ò mọ́, bóyá wọ́n wà, wọn ò pọ̀ táwọn tí ṣe ọwọ́ wọn mọ́ lókè òkun. Ṣùgbọ́n èyí tẹ́ wá ń gbọ́ mi nílé, ìmọ̀ràn pàtàkì fọ́mọ Yorùbá àtàtà tó léèyàn lókè òkun. Ṣé rí kí ní gbẹtúgbẹtú, sọ́rí, olúgbòhùn yẹn, ẹ lọ jùnù tọmọ yín bá fẹ́ yà rè. Tẹ́ ẹ bá jùnù, tẹ́ ẹ sì ń lò ó fún wọn, tí wọ́n ń kówó bí ránṣẹ́ sílé lọ́nà tí ò tẹ́ wọn lọ́rùn, ilé tá a bá fi tọ́mọ ìrè ní òwò. Ṣé orílẹ̀ tó ń bá wọn kọ́ lọ yẹn, mọ́ divert owó ẹ̀ sápò ara rẹ mọ́, aburú ló ń divert. Lódodo, ẹnu mi gbà á wípé ẹni tó bá kúrò ní Nàìjíríà tó wá sí ìlú yìí, tí kìí ṣe pé ó gba red p rẹ̀ láti Nàìjíríà, tó bá débì, tó bá student wọlé, ó lè kọ́kọ́ jìyà. Àbó bá visiting wọlé, ó lè kọ́kọ́ jìyà, ó lè kọ́kọ́ fara gbolẹ̀, ó lè má tètè rọrùn. Ṣùgbọ́n síbẹ̀ náà, ẹ má jẹ́ ẹnìkan kan gbọ́ o, ẹ má fi kú wo oorun ẹ pẹ̀lú ìyà tó bá jẹ náà, pẹ̀lú struggle tó bá ṣe náà, ẹ má fi kú wó oorun. Bẹ́ẹ̀ ni mo sọ, ẹ má fi kú wo oorun. Ẹ ṣùgbọ́n gbogbo owó tí wọ́n rí bí náà, àwọn ìgbádùn ẹ̀ bí náà yá, ó wù wọ́n kí wọ́n wálé. Àwọn náà fẹ́ gbá àwọn estate ńláńlá ní Lẹ́kì ní o, Banana ní o, Ìbàdàn ní o, Àbújá ní o, Èkó ní o.
They want to come and settle down there. Ilé gbàǹgbà gbàǹgbà tẹ́ ń gbé Nàìjíríà tí ò sí bí wọn à nílé gbàǹgbà ń bí. Alákọ̀ọ́pọ̀ mọ́ra wọn ni ń wà dálé mi kọ́nfẹ́ǹsì, ẹnìkan kan ò ní mọ tó ń ṣẹlẹ̀ ńlé nínú ilé mi. Ó lè wà ń bí o, bóyá mi ò tí ì débẹ̀ ni. Ìjọ mi ṣé gbogbo ibi tó wà ń bí ní rí, bóyá mi ò tí ì débẹ̀ ni. Àmọ́ jẹ́ pé àwọn tó ti pẹ́ lu gbogbo nǹkan wọn, èèyàn lè mọ̀ mọ gbogbo nǹkan tán. Sẹ́ni ẹ bí Ìbàdàn gan mọ gbogbo nǹkan tán Ìbàdàn, ká tó wá sọ àwọn tá a jálejò tá a wá. Ẹni ẹ bí Èkó gan ò lè mọ gbogbo Èkó tán. Ọmọ ìgboro gan ó níbi tí ó tún mọ̀ tí ó tún padà wọlé. Bíbi ṣe wá dáa tó yẹn sì jọ, ẹ jẹ́ wọn gbádùn owó wọn. Wọn èso lówó. Àwọn tó wà nílùú èbó, Ọlọ́run gbọ́, wọn èso lówó wàláì. Head of family yín tí ń tọ́ ọmọ mẹ́rin, ọmọ márùn, tí ń bá yín tọ́ ọmọ tí yín lọ school márùn, òun fúnra rẹ̀ bí méjì, kò sì tọ́mọ tiẹ̀ torí pé ìjọba ní bá a tọ́ tiẹ̀ ń bí, àfi tí ó bá jẹ́ pé ọmọ rẹ̀ wà nílé lóko. Etí ná lérí ọmọ ti yín ó ju tọmọ tiẹ̀ lọ, ẹ sì tún bímọ lọ torí pé ń bá yín tọ́. Kò í so lówó, òun ló sì kó bá rẹ̀. Ebó ló sọ fún yín pé lówó lòun kì í so lówó. His own wo head of your family tí ń gbọ́ bùkátà gbogbo family yín, bóyá ọ̀sẹ̀ ìdílé nìsín, night ló ṣe, night ló ṣe, bóyá security ló ṣe. Ìwé náà, ìwé Nàìjíríà mọ̀ yàtọ̀ sí ìwé bíi ìwé wo lọ àtọ̀ nsakọ. Everybody ló kàwé, gbogbo èèyàn ló kàwé bíi Nàìjíríà ló ti di pé ṣé wọ́n kàwé, ṣé wọ́n kàwé, ẹ tó kàwé, everybody ló kàwé bí náà. Gbogbo èèyàn bí wọ́n ṣe plan ìlú yìí, you go to school now. Why ó ṣe ń lọ school? Ó ò ní gbádùn ìjọba bó lọ school now. Kódà ẹni tí ò lọ school torí pé ó fẹ́ ní certificate, ó lọ school torí pé yóò gbowó ìjọba, yóò ṣàgbà student finance. Kì í ṣe pé wọ́n fi ránṣẹ́ sí school bíi àwọn ìtàn fi ránṣẹ́ sí school bíi kan pé school ti gbà o, wọ́n lè tí wọ́n ṣe sí school, ṣùgbọ́n àlàyé ò tún gbowó. So ọmọ tiẹ̀ wọ́n bá tọ́jú ẹ̀, ìjọba ń ṣẹ̀tọ́ lórí ẹ̀ ń bí, òun ní wá ń ṣẹ̀tọ́ lórí ti yí Nàìjíríà inú iṣẹ́ tó ń ṣe lóru. Tọkọ bá wọlé níyàwó jáde lọ bí iṣẹ́. Ah! Èyí sì lè kí ìyàwó yín mọ́lẹ̀ láago 1 ọ̀sán. Kò sígbà tẹ́ ìkíra yín mọ́lẹ̀ láago 1 ọ̀sán, ẹ lè kí ìyàwó yín mọ́lẹ̀. Tí ó bá tètè dé lálẹ́, ẹ tún ṣe tílẹ̀ òfin mọ́ ni. Òun ò lè ṣe, ó ti lọ bí iṣẹ́ náà. Àṣírí ó tú, wọ́n san owó ná, wọ́n sanwó omi, sanwó gáàsì, san kankan, wọ́n san bill. Bó jẹ́ pé kì í ṣe pé bill náà kúkú pọ̀ bí wọ́n ṣe ń sọ fún wa, kì í ṣe pé n tó pọ̀ jù, but wọ́n gbọ́dọ̀ san, wọ́n dẹ̀ sanwó ilé. Oṣù náà sanwó ilé, kì í sọdún bá a ṣe ń san lọ́dọ̀ wa, oṣù náà sanwó ilé. So ẹ jẹ́ ká encourage wọn ká invest ní Nàìjíríà. Gbogbo owó tán fi ránṣẹ́ pé àwọn owó invest yẹn ti ná, ẹ tún sà sí wọn ni. Yes now, ẹ ti náwó wọn, ẹ sì tún sà sí wọn. Wo iṣẹ́ ti sú ẹlòmíì inú àwọn tó wà níbí, but wọ́n ń ṣiṣẹ́ kí wọ́n lè wọ pension age wọn, retirement age wọn, kán lè retire, kán lè máa gbowó lọ́wọ́ ìjọba lọ. Tó bá rẹ lòmíì with the age tó fi ń lọ bí iṣẹ́, bóyá nítorí pé ńgbà tí wọ́n wọlé, bóyá age tí wọ́n lò sí, what do I call it, passport wọn, bóyá age yẹn wọ́n dín age kù nígbà yẹn. The more tán fi dín age kù yẹn, age tó gbé wọlé yẹn òun ni pin ẹ nílùú yìí. Tẹ́ bá ti tẹ date of birth ẹ, gbogbo tí gbogbo ayé ẹ ni wọ́n rí, wọ́n mọ everything. So date of birth ẹ tó ń lò yẹn náà, iná ni ó sọ̀gbà tó fi ṣẹlẹ̀. Tó bá jẹ́ pé wọ́n dín age kù náà, ẹni yẹn ó sì máa ṣiṣẹ́ lọ náà ní tí age tó yẹ kó pé ó fi pé ló fi rágbàlagbà tó yẹ kó ti retire tó ń lọ bí iṣẹ́. It's not greediness here, it is not greediness. Àtọmọ kékeré àtàgbàlagbà ní kàwé ń bí. Àtọmọ kékeré àtàgbàlagbà, "I have this certificate, I have that certificate." Nàìjíríà àtàwọn ibìkan ni ó ti ṣe, kò ń ṣe bí everybody, gbogbo èèyàn ló ní certificate. Ó bó bá lélẹ̀, ó lélẹ̀, bó bá lélẹ̀, ó lélẹ̀. Àwọn ọmọ tán tún máa ń lé school Tán bá tún yà páàlè, wọ́n tún níbi tí wọ́n tún máa ń fi wọ́n sí. Àwọn níbi ó dàbí technical school, iṣẹ́ ọwọ́ wọ́n tún kọ́ ń bẹ̀. Wọ́n ó sì máa san salary fáwọn ọmọ yẹn, wọ́n máa sanwó fún wọn, owó tí wọ́n fi máa gbáyé wọn tí wọ́n fi parí, wọ́n tún máa san fún wọn. Gbogbo tí mò ń sọ yẹn, tó bá níwèé ni. Àwọn kan wà tí wọ́n lè jàǹfààní. Àǹfààní yẹn ò sí. Àwọn àǹfààní tó ń sọ pé wà l'abroad, àǹfààní àwọn tó níwèé ni. Ó yá, ẹ̀gbọ́n rẹ tó wá sí abroad, só níwèé? Só ti níwèé kó tó wá? Ṣé ọkọ ẹ̀ ló pè é, ìyàwó ẹ̀ ló pè kó máa bọ̀ tó fún níwèé? Sọ́kọ ẹ̀ ló pè kó máa bọ̀ tó fún níwèé, red passport yẹn, àbí àwọn oríṣiríṣi tán máa ń ní ìwé tán fi lè gbé lu tó ti ní? Tí ò bá tí ní tó fi kúrò Nàìjíríà, ó suffer. Kódà tó bá padà ní, ó jìyà kó tó ní. Bẹ́ẹ̀ ni, ó jẹ ìyà kó tó di pó ní. These people, mo gbé fún yín o. Ah, mo ti máa ń ṣàdúrà fún yín tẹ́lẹ̀, èyí tó kún fàdúrà ti ṣe fún yín ni. Ṣùgbọ́n àwọn Yorùbá bíi, bóyá torí pé Peckham ni mo dé sí, ẹ dẹ̀ mọ̀ pé Peckham ìlú àwọn Yorùbá ni, kí n tó padà kúrò ńbẹ̀, kí n tó padà lọ ibi tí mo wà nísìn. Ẹ̀hẹ́n, ìlú àwọn Yorùbá ni. Mo rí Yorùbá dáadáa ńgbà yẹn láàrin bíi ọ̀sẹ̀ kan tí mo dé, tí mo wà ní Peckham, mo rí àwọn Yorùbá dáadáa kí n tó padà kúrò ńbẹ̀. Ibi tí mo wà sí náà, mo ń rí Yorùbá o, mo ń rí wọn, mọ̀ pé èmi mo ń mix pẹ̀lú wọn, wọ́n ń host mi lóríṣiríṣi. Lórí ìta lè fi hàn yín ò tó ìta lè fi hàn yín nínú àwọn experience wa ń bí àwọn ìta sọ. Ah, àwọn ọmọ Yorùbá tí ń bẹ ń bì tọ̀, ọmọlúàbí nìran Yorùbá, mo gbé fún yín. Wọn wá ní fòkú yín ránṣẹ́ sílé lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run. I promise you, I'm giving you my word, I am going to be an advocate for your interest when I get back to Nigeria. I am going very, very soon. Ẹsẹ̀ mi ti tiro, but I'm going to be an advocate for your right, for your interest when I get back to Nigeria. You tried, you tried, you tried, you tried. Ẹ ń ṣiṣẹ́, ẹ ń ṣiṣẹ́. Torí aburú bẹ̀ tún ni pé kó tó di kó tiẹ̀ mọ́ èèyàn láàgan. Ah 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 ah, gbogbo ẹ̀ bó ṣe dá.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ television station tí dòde.